700 náírà làwọn aráàlú yóò máa repo bẹntiróòlù látòṣù tó ń bọ̀. Pẹ̀lú bí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti máa ra epo bẹntiróòlù wọ̀lú látilẹ̀ òkèèrè, ẹgbẹ́ alágbàtà epo rọ̀bì ti sọ̀rọ̀ lórí iye owó tuntun tí wọn yóò máa ta epo láwọn apá ibì kan lórílẹ̀‐èdè yìí. Adarí àjọ tó ń ta epo bẹntiróòlù lórílẹ̀‐èdè yìí, Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, Mike Osatuyi, ṣàlàyé pé látinú oṣù keje ọdún yìí lọ, ó ṣeé ṣe kí wọ́n máa ta jálá epo kan ní 700, ₦700, láwọn apá àríwá orílẹ̀‐èdè yìí. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹfà ọdún yìí ni Osatuyi sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Ó ní ní kété táwọn alágbàtà epo yìí bá ti bẹ̀rẹ̀ sí í rajà wọlé látinú oṣù keje, àwọn èèyàn apá àríwá yóò máa ra epo jálá kan ní bíi 700 náírà tàbí jù bẹ́ẹ̀ lọ, nígbà tó ní káwọn tí wọ́n ń gbé láwọn ìpínlẹ̀ míì yàtọ̀ sí Èkó máa gbáradì láti máa rà á bíi 600 náírà àti náírà 10, ìyẹn ₦610, nítorí 600 náírà, ₦600 làwọn èèyàn ìpínlẹ̀ Èkó yóò máa ra tiwọn. Ó ní gẹ́gẹ́ bí nǹkan tí mò ń wò, yóò máa tó 600 náírà tàbí jù bẹ́ẹ̀ lọ láti ra jálá epo kan, ìyẹn lítà epo kan. Eléyìí tún dá lórí iye tí wọ́n bá ń ṣẹ́ owó nígbà náà, tó fi mọ́ iye tí wọ́n bá ń ta epo rọ̀bì lọ́wọ́ báyìí lọ́jà àgbáyé àti iye tí yóò bá wọ̀lú. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ yóò máa san bíi 600 náírà, táwọn tó ń gbé ní ìpínlẹ̀ tí kì í ṣe Èkó yóò lé ọwọ́ díẹ̀ sí i, nígbà táwọn tí apá òkè ọya yóò máa tó 700 náírà tàbí jù bẹ́ẹ̀ lọ. Ó tẹ̀síwájú pé àwọn aláṣẹ iléeṣẹ́ náà ṣì wà lẹ́nu ètò ìwé àṣẹ tí wọ́n fáwọn tí wọ́n fẹ́ máa ṣòwò epo rọ̀bì rírà látilẹ̀ òkèèrè. Bákan náà ló tún sọ pé Olúfẹ́mi Adéwọlé, tí í ṣe akọ̀wé àgbà àwọn àjọ tó ń ṣe àgbàtà epo rọ̀bì, ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ṣì ń fáwọn èèyàn níwèé àṣẹ láti máa ra epo wọlé. Ó ní wọ́n ń ṣètò lọ láì dáwọ́ dúró lórí epo tuntun tí wọ́n fẹ́ gbé wọlé nínú oṣù keje, àti pé irú ọjà tí wọ́n bá rà àti ìnáwó tó bá gorí ẹ̀ kí wọ́n tó gbé e délé ni yóò sọ iye tí wọn yóò máa tà á lágbègbè kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí, gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.